Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Kó sì lọ, you are not making sense.
Kóníkálukú dúró, kó ṣe kí ni, kó fèsì warrant ẹ̀. N tó wà lẹ́ẹ̀kọ́ tó ẹ wí case tó wà lẹ́yìn n tó tó pín ni. Ìjọ wo ni wedding? Ṣáwọn ìyàbọ̀ fẹ́ ṣe wedding tó tọ̀?
Ṣó tán wèrè wèrè, ó mọ̀ pé ọmọ ẹ fẹ́ ṣe wedding.
Mr. Yomi, ẹ má lè sì sí gbogbo nǹkan tó máa kọ ní comment section.
Ẹ àbọ̀ láti wọ̀ ní ọlọ́mọ yes.
Àwọn tó kàn gbogbo
March is wedding. Kí ló wà lọ ṣe sí?
Gbogbo ẹ̀kọ́.
Lọ kí àwọn ilé wọn.
Èmi lọ kí ọmọ
Kí àwọn ilé ẹ̀.
Ah.
Ẹ lórí àwọn comment.
No, truly, wọ́n UNESCO. It's serious. Wọ́n ló sọ kí àwọn ìlọ ẹ̀. We have seen videos now.
Èmi náà ń wo báwo lọ ṣe máa ṣe wedding Tanzania. Nàìjíríà, ilé ìyàwó lọ ti ń ṣe wedding náà. Nàìjíríà ló yẹ kó ti ṣe wedding.
But it's likely.
Torí ẹ̀ mi ṣe sọ̀rọ̀ ń pa ẹ̀.
A máa ná owó yẹn lọ́la.
Nàìjíríà, Ìyábọ̀ gan ò ní gbà kó ṣe wedding ní Tanzania because àwọn tiẹ̀, àwọn ọ̀rẹ́ ò ní lè wà ṣe get.
Part of them or not.
Nàìjíríà ló yẹ kó ti ṣe wedding náà, ilé ìyàwó lọ ti ń ṣe wedding.
Wọ́n á check fún wa. Ṣé àbẹ́rẹ́ ṣọ̀pá lọ́ba ló máa wá sọ́nà rẹ̀ táwọn àti ẹ̀mọ́ passport number?
Kí lẹ sọ mà? Kí lẹ sọ?
Alọ́ba tẹ̀. Mr. Yomi kò tí ì marry Alọ́ba.
Orúkọ alọ́ba yẹn
Ó lọ ṣe kí ni?
It's not married. Ẹ gbèsè ló ń kọ marry on the picture kiri kan kò marry kankan. Engagement wọ́n ṣe, bàbá sọ nínú iṣẹ́ rẹ̀.
No, bóyá ó lọ ṣe nǹkan kó lè lọ kí wọn.
Ẹ Sample méjì la máa sample.
Ó lè lọ kí wọn.
N tó wà important ni Cynthia Olóògbé Adébánjọ. Ṣé kò wá sí gbogbo èyí tẹ̀ ń rarun?
Yomi padà lulẹ̀, Yomi lulẹ̀, Yomi olulẹ̀, Yomi, you are a liar, your game is up.
Ọkọ̀ kan lọ́kọ̀ wọn ti ta sold out ní. Báwo lè máa ta sold out?
Ẹ kalẹ́, ẹ kalẹ́, why not?
Kí ni kò sí kò ṣe kókó tó bá bí yín dayọ̀ Delivery lọ fi ṣe.
Ojú tí o.
Ẹ báwo lè ṣe mí kọ́dà?
Ẹgbẹ́ náà ṣọ́ra gan, ẹ̀yìn máa sẹ́yìn pé kàjọ ìgbó. Ìgbà àwọn tó máa ń lọ́wọ́ ìsọ̀kọ́.
Ẹ ẹ̀yin náà wà ń bẹ̀, ẹ jẹ́ ká mute náà.
Ẹ jọ̀ọ́ máa, ẹ má jẹ́ kó lórúkọ mi torí case wà lórí ọ̀rọ̀ mi.
Ok, à ń gbọ́ yín.
Ẹ jọ̀ọ́ máa, ẹ má jẹ́ kó mọ̀ pé mi mọ̀ sọ̀rọ̀.
Ok.
Irọ́ ló ń pa.
Ok.
Gbogbo fídíò irọ́ tó ní kó lọ mú wá yẹn, ó ní kó lọ wá genuine evidence wá. Kó nà kẹ̀ sókè, kó ní kó gùn pa òun tó ọgbà sọ bẹ́ẹ̀. Ẹni kó nà kẹ̀ sókè, kó ní kó àbí ká kọ bí ọmọ òun fóun lọ sí ẹ̀yìn NEPA kóun lọ tọrọ owó tó ọgbà sọ bẹ́ẹ̀ fún mi. Ojú ẹ̀ máa bóun ojú ẹ̀. Ẹ wo, kò sí case fún wọn, ìdí wọn ti jọlẹ̀. Ìyá mi, bàbá yín sọ̀rọ̀ lẹ́yìn, ẹ má jẹ́ kán mọ̀. Case wà lọ́dọ̀ mi lórí lórí burúkú ọba arọ àdúgbò lájọ wà.
Ok, Kòròdú lẹ́yìn wà. Ok, ẹ ṣé jàre, ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún yín. Yomi olóṣì, ó wá fẹ́ dà sí rọ́ọ̀fù. Ẹ jẹ́ kí n drop yín.
Àwọn wèrè á ti máa fẹjú bẹ́ẹ̀.
Á jẹ̀bi, wọ́n á ti follow ẹni yẹn bàjẹ́, wọ́n á ti follow ẹni yẹn. Oya guys, bring your table, come and eat o. Jordan, bring your table, come and eat. And your chair.
Mo gbọ́ orin ọmọ yẹn lóyún, mo ní, "Ah, ọmọ yẹn gan ti mọ̀. Ọmọ yẹn gan ti mọ̀ pé orin tó kọ yẹn, ó yẹ kó ní ìdíje." Àwọn
Ó kọ àwọn orin kan náà tí mò ń bi Wùmí pé a ó dẹ ọkọ ẹ̀ dẹ̀ ń kọrú àwọn orin báyìí, ẹ̀ dẹ̀ ṣe nǹkan kan sí i.
Kí ló lọ ṣe ní babaláwo? Tó yẹ kó tọ̀ sí, tó yẹ kó tọpasẹ̀ wọn tọpasẹ̀. Bàbá tó ń jàjà lọ́lẹ̀, ṣé owó dúdú ọmọ lọmọ
Hey.
Chair. Be quiet o. Quiet, guys. Yeah. Sit down.
Àìmọye òbí ló máa jẹ̀bi nígbà tó bá déwájú Ọlọ́run.
But, Mom, this is mine.
Okay, gbogbo àwọn parents No, that's for Jordan.
I don't want this one.
You cannot finish that one. Yeah, sit down. Ah, ẹ jẹ́ ńlá ọ̀dẹ̀ papọ̀. A ti gbọ́ gbogbo eléyìí tipẹ́. Eléyìí dẹ̀ ti wà lọ́dọ̀ judge. Judge ti ní lọ́wọ́. Yomi, come up with another evidence.
Ní kò máa ṣe aṣọ tí mo ní pé mi ò wò yìí, ayọ̀ lọ gbé sí mi lórí, ó gbé sí mi lórí, ó fẹ́ pa mí ní ayé ẹ̀ fẹ́ bàjẹ́, ogun fẹ́ pa ẹ̀, ó fẹ́ ṣe orí burúkú ni. Má worry now, má worry, ó fẹ́ ṣàpá mi àbí. Bó ti bá kú lẹ́yìn gbogbo ayé pátápátá ló ṣàǹpa mi, kò sí wàhálà.
Go and eat your food.
Ayé pátápátá.
Ẹ máa gbọ́ nǹkan tí Yomi máa sọ. Ẹ máa gbọ́ nǹkan tó máa sọ o.
Now, do you just hear this now?
There's plantain your
I hope everybody this clear and we understand what Mohbad is saying here.
Yeah, go and bring it. Let me give you another one. Go and bring it. You don't want plantain one?
Ó ti sọ nǹkan tó máa ṣẹlẹ̀ before and after.
Yeah, eat, eat, eat.
This boy is a prophet. And he's talking to Wunmi. You can even see the way Wunmi was, he wasn't able to respond.
Yeah, take.
She even recorded it herself. Somebody recorded her.
The only thing he said is, it's not yet your
Àwọn àwọn àyà màtanga. Àwọn ìkọ́nà tó ṣe àwọn ìkọ́nà àyà màtanga.
We have seen it. So something is
Yomi láwọn èékánná àyà màtanga ológun ṣọ́.
happening.
Wọ́n wá kú èrè mi ò wá, ó dé mi dúró síbẹ̀ yẹn.
Òwúrọ̀ ló pa Yomi.
Pátákó pa ní Sayọ̀.
Yomi, you were not there.
Ẹ ń bọ̀ orí pẹ́lú rẹ̀ sẹ́ẹ̀sì ní Sayọ̀. Ìjọba pa jù ó ti pọ̀ jù.
And it's going to 2 years now. Going to 2 years now, and she's still working free. She's still working free. Going to 2 years now. She's still working free. And nobody is doing anything. Everybody is silent. I don't understand this kind of society that we are in. I don't get it. Is this not enough? Is this not enough evidence? Is that not enough evidence? Ah.
Please, can we allow my love to finish his submission? My love, are you done?
Yeah, no, okay, yeah. At least this is what I want everybody to hear. Maybe somebody who understands that very well will just help us to interpret what Mohbad was saying.
Ẹ máa kéku ní sẹ́. Ẹ máa kéku.
Kò ní interpretation wọn fún wa láti fi tí ara wa gbọ́.
Yeah, I just want everybody to
We understood what he said, so kò necessary interpretation kankan mọ́.
Bó ṣe sílé àdúrà àti ìyá àdúrà ni.
So that's my submission.
Tó gbomijé lójú abiyamọ.
Thank you.
Thank you so much.
Àbí bẹ́ẹ̀ kọ́?
Thank you.
Tó bá yí pa wọ́n kéyín lé ẹ. Kó o tó tún súnmọ́ Wùnmí, welcome to Welcome to Yomi o.
5 minutes.
Ashana, welcome to Yomi.
Can we have you quickly, Key?
Nígbà tó ń ṣe tàdúrà, ó dákẹ́.
Firefox, ẹ máa sọ̀rọ̀ lọ.
Ó sọ̀rọ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Ìwọ náà ṣe ti rí bó ṣe ń rí lára ń sìn.
Good evening, Mr. Yomi. And
I drop that call now.
Agbára yín kò ní sun yín, kò ní rẹ̀ yín. It's not easy. But wọ́n ní ọkùnrin tó ń bá ń sun rárá fún ọkùnrin ẹgbẹ́ àkọsẹ́ ló ń ṣe.
Really?
Kò ní sun yín, kò ní rẹ̀ yín lágbára lọ́wọ́ náà.
Really? Blow it.
And I pray that ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ báyìí. I will use two word of the scriptures tó sọ wípé tí wọ́n bá ṣe rere ara kì í wà yá òbí àti ẹlẹ́ṣẹ̀ sá nígbà tí a kò le. Ẹ ó dandan kẹlẹ́ṣẹ̀ sá torí pé ẹlẹ́ṣẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe tó di dandan kó sá. Then the third one tí màá kọ́ fi parí ẹ̀ is that there is always light at the end of tunnels.
Why don't you eat my food?
No matter how long it takes us to travel through the tunnel, we shall always find light. Shall understand. So do not give up in this fight. This is not going to be, nobody say it's going to be easy. And do not
Let me
If you hello, Firefox. If you leave me alone to eat, tó bá pọ̀ jù mí lọ, kò sí ọ̀sẹ̀ fẹ́ ṣe o.
Yeah,
Àwọn ló ń pọ̀ jù ẹ lọ lóṣù.
Àwọn wo ló ń pọ̀ jù ẹ lọ? Yomi, má pa mí náà.
Us, not me. If you keep making it a singular matter, trust me, we've been facing it here and there alone. Will it make we are together in it. We are all in it together.
We are together in it, Mr. Yomi, but you know, you are the one at the front. You know, like there must be someone that will represent the voice of the people. Like you are the voice of the people, and the people are the ones that sent you this because everybody actually wants.
Nǹkan tẹ máa ń sọ tẹ máa ń jẹ́ kókó sí lórí nìyẹn.
And we want justice for this innocent life.
Lánàá tó ní kán máa kọ question báyìí, tẹ bá rí bóyá wọ́n pọ̀ fún wọn. Àmọ́ ní ẹ bẹ́ẹ̀ kú lọ́wọ́ Yomi gbogbo yín.
So, and we all want this justice to be given as early as possible. Look at that innocent boy. His body is still lying where he is now. And some people are gallivanting on up and down. They are walking free like nothing, that like that they are untouchable.
Mama, ya come and
You know, like I just don't understand.
Can I ask you one question, Fire?
Why?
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 Police have done their own stuff. The undercover, they are doing their stuff. They don't want to tell me everything. That 3 seconds video, the original, that is the main source of the video. What is your take? Do you think it's
Yomi, the full video is at Ikeja.
Current video?
The full video is at Ikeja. Go and watch it there. Go to Ikeja police station. Go and watch the video there.
I will answer. The answer is simple, Mr. Yomi.
Sit down.
That boy Adura came.
Sit down.
That message is sent about that video and its narrative about how the guy passed.
Yeah, sit down. Let me
That cannot be something that he can just think about and just say that for the sake of collecting money for it.
You get in trouble. Yeah, sit Sit down.
That is what happened. That happened in that house, and that video, I believe, we actually tell us exactly. So let us forget that the guy actually needs money. He did this, he did that, or maybe he too want to abscond, like he wants to run away. Maybe he just need that money to do something and just run out of the country. Then release the video out, knowing that his life is not safe. He should do it.
Which video?
Like you know, so It might be pre-planned for him.
Which video out?
Like okay, let him just do this.
Eh.
Like let him just do this fast and just get out of the country before they come and do the same thing to him as well.
Yomi pẹ̀lẹ́ o.
You understand? So I believe that. I'm listening. I'm listening, Mr. Yomi.
Ká ní fídíò yẹn kí ọ̀tún wá lọ tẹ̀wó yẹn sí. Ká ní ọ̀tún wá lọ tẹ̀wó yẹn sí. Tó kàn ju díẹ̀ lẹ̀.
Maybe
Wèrè tún máa blame mi pé mi lèmi ò jẹ́ kóun ju owó sí o.
It's with the commissioner of police. Maybe it's with the police in zone 2. I don't know. Police
You know, Yomi, you knew about it. Go to Ikeja, go and watch the full video there.
Táwa ti kó gbogbo question.
Go and watch the full video. Ó wà ní Ikeja, lọ́wọ́ ń bẹ̀.
Àwọn àfàyà. So I don't know why.
Yeah, come and sit down.
Mr. Yomi, I will tell you something. Yorùbá ní tí irọ́ bá lọ lógún ọdún, ọjọ́ kan lòtítọ́ máa ń padà wá. Tí irọ́ bá lọ, tó bá wo irọ́ kí irọ́ máa lọ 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 lógún ọdún, ọjọ́ òtítọ́, ọjọ́ kan báyìí lòtítọ́ máa tọ̀ sí.
Abike, come and sit down. Really? Oya, pack me this one.
You understand? So this thing that they are covering, they cannot cover it.
Pack me this.
Àwọn atóbi má ṣe bá wí kan, I believe that they are behind this thing. And then maybe they too do not want to talk for the fear of their own life. Like it might be like that. So at the end of the day, I know that if because now Wunmi must honor the invitation sent to her, she must do that.
Which invitation?
Either she likes it or not.
Which invitation
Maybe she doesn't want to do that in your presence when you will be around there. Maybe she wants to go behind you.
Oh, Sure,
I think so. And as for that of her sister that was advising her, we don't go. You know that something is already in court. It's an open case. It's not a closed case.
Ṣé ẹ tiẹ̀ ń wò mí?
This, that, this, that. This is inviting you.
Ṣé ẹ tiẹ̀ ń wò mí?
You must
IG ń pè, ṣé IG ń ṣe party la IG ṣe pè ní?
or not. Go there.
Ṣé IG ń ṣe party la IG ṣe pè ní?
That is just it.
Come and sit down, finish your food.
We are solidly behind you. Do not give up. God is your strength. The people are your strength. And kò ní sún kò ní rẹ̀.
No, the video is with the police.
Agbára lọ́wọ́ Ọlọ́run.
The video is with the police. Are you saying? Maybe, láti, we're not going to be slowing down in our own.
The video, ṣe pé Yomi fẹnu ara ẹ̀ sọ sí pé the video is with the police and they told Yomi to come and watch it.
The third
Yomi ò lọ.
Wọ́n ti fún yín gbogbo background yẹn because the experts are on it and this machinery they are giving And whatever the case may be, they just want this Wunmi to come.
Ó tún ti ń parọ́. Ó tún ti ń parọ́.
She is not going anywhere. Kò níbì kankan tó fẹ́ lọ. All what you guys want to do is that kẹ́ẹ̀kan sọ pé wọ́n ti mú Wùnmí o, wọ́n ti jail Wùnmí o. Nǹkan tẹ́ ẹ fẹ́ jubilate lé lórí nìyẹn.
I understand.
Then for you to achieve that, the public will have to donate a lot of money, millions of naira to you.
I can tell you for free.
You are a thief. Olè ni ẹ́. Bó ṣe ṣe lórí ọ̀rọ̀ àdúrà náà lélẹ̀, olè ni ẹ́, olè ni ẹ́.
Àwọn ní wọ́n tẹ̀sí mọ̀ tí mo sọ̀rọ̀.
Definitely, Adura said it all now. Adura said it all.
Káwọn lọ́yẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé tí Mr. Yomi sọ yẹn ṣojú owó tó àbí kankan.
Kí ló sọ?
Tóyọ̀ bá lè ti parọ́ fún lọ́yẹ̀.
Kí ló sọ?
There are two people you must not lie to.
Kí ló sọ?
Ẹ̀yin lọ́yẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀ tẹ́ bá ń gbọ́ mi.
Olè ni ẹ́, olè.
I wish I know you must
Olè ni ẹ́, olè ni ẹ́.
You all know. But of course, no more hiding place.
Abike, come and finish your food.
Wọ́n máa sọ fún AIG bóyá ó ti ẹ̀ tẹ̀sí àbí wọ́n ti, I don't know. Who is that third person? Báwo ló ṣe jẹ́? How can this? You will tell them how they will find him. So you cannot run. One of the reasons why you are needed, you must tell us how to find that third person. Ó máa sọ, ẹ̀mí ọmọ mi máa ti rí, ìwọ náà ló máa sọ. So if you run, it means
She doesn't even need to tell the police. The police already know the third person. Ṣe fẹ́ gbọ́, ìgbà tó rí fídíò yẹn, tó rí full fídíò yẹn, àwọn ọlọ́pàá gan pòṣe ni. Wọ́n pòṣe ni pé ṣé nǹkan tí Yomi torí ẹ̀ pariwo lélẹ̀. Wọ́n wá ní kó wá sí Ìkẹjà kó wá wò fúnra ẹ̀. Àlàyé wa ń sá kiri. Olè, olè. Ṣèbí bó ṣé mo kẹ́ 3 seconds ló ń pariwo, 3 seconds ló ń pariwo. Ìgbà tí mo jù síta, mo já ráǹkì ẹ̀. Ó tún pariwo fún fídíò ń sìn.
Wọ́n ní láti practice ẹ̀. So ìdájọ́ ó lọ ṣe practice gbogbo answer question yẹn ni. Nǹkan tó jẹ́ ẹ̀dẹ́ ìbéèrè nìyẹn.
Full video yẹn ò dẹ̀ sí níta, full video yẹn ò tí ì síta. Ọ̀dọ̀ àwọn ọlọ́pàá ló ṣì wà. Àwọn ọlọ́pàá ló ṣe forensic tán ní full video yẹn lọ́wọ́.
Wọ́n máa tó gbórí jáde. Wọ́n máa ti practice gbogbo ẹ̀.
Orí fóònù tàdúrà tá fún Dàmọ́lá ló wà. Yá, sit down. Sit down. Sit down.
Àwọn society.
Eh, open your mouth. I will not give you mango.
Nínú society wa, Society wa máa ń protect àwọn criminals wọ̀nyí, and I don't know the reason why.
You want mango?
Ṣé because mi ò understand, ẹni tó bá ṣe sófin, ó jẹ́ kófin lè dáṣẹ́dájọ́ lórí ẹ̀ náà.
Open your mouth.
But some people, wọ́n máa believe pé àwọn were above the law nínú country Nigeria. I don't understand why some
Put it to your mouth.
The police is on tour, are not playing. If I see traces of them compromising, èmi máa èmi tí wọ́n ṣe wàhálà tó yìí, kò ná mi lẹ́nìtì láti sáré sọ anything.
Wèrè.
But lọ́wọ́lọ́wọ́ yìí, the AIG and all the detectives on this case are doing everything.
Wèrè.
Ẹ lọ lọ́yà yẹn mọ ìgbà kápò òun náà.
Pé kí ni?
They are like, we want to move. Káni wọ́n rí Ìyábọ̀ get èmi ò kó travel, káni wọ́n kó travel àti sọ fún wọn. Maybe they will have found another alternative.
Ẹ don't push it.
Tó ti ń gbọ́dọ̀ travel.
Oya, pick your bottle.
Àti gbọ́ pé àsìkò ni wọ́n lọ sọ́dọ̀ àná wọn.
Máa pààrọ̀ ọmọ Ìyábọ̀. Ṣé ń gbó lórí burúkú? Ó lásìkò yìí ló ń lọ lé ìyàwó àná wọn. Kò ní lọ, kò ní lọ, á dúró díẹ̀.
Pé fíìmù yẹn ó máa rí bákan.
Nǹkan tí Ìyábọ̀ bá ṣe máa fún Ìyábọ̀ jẹ.
How?
Ọ̀rọ̀ tó wà lẹ̀ kò kan Ìyábọ̀.
Somebody you are investigating.
I'm sure pé ó ti plan trip ẹ̀ kẹ́yìn tó bẹ̀rẹ̀ wèrè petition yìí. So don't link it up with Ìyábọ̀. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn kò kan Ìyábọ̀ rárá. Olórí burúkú ni ẹ́. Mo mọ̀ pé olórí burúkú kan náà ní Ìyábọ̀ o. Bọ́ mi nítorí pé èmi àti Ìyábọ̀ ń jà, mo hate Ìyábọ̀, kí n wá sọ pé mo máa gbèjà ẹ ní ìsìn. Ìyábọ̀ ti plan trip ẹ̀ tipẹ́tipẹ́. Ó ti mọ̀ pé òun fẹ́ travel tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ competition lórí burúkú yín lẹ́nu jọ́ mẹ́ta yìí ni. So torí petition wèrè tiyín tí ò hold water, torí ẹ̀ nìyábọ̀ ṣe wá sá lọ tó travel. Ó ti ya wèrè. Yọ̀mí, jẹ́ ìyẹn rẹ́rìn sọ́rọ̀ ẹ̀, jẹ́ ìyẹn rẹ́rìn sọ́rọ̀ ẹ̀.
Ẹ má bínú, kó tèmi kàn ṣe gòkè ni wípé ìgbà tẹ́ ẹ̀ ń sọ ṣó yẹn, tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ lọ, ẹ ní pé kí tó bá ń wù mí, tó bá fẹ́ sùn yín pẹ́ tí Or something, gbogbo àwọn nǹkan tó ṣe ṣá.
Jordan!
Nǹkan tí èmi kàn mọ̀ ni wípé tí tó bá bí Wùmí yẹn tó bá sùn, ṣé mọ̀ pé jẹ́jẹ́ wa la jókòó tí Wùmí gbé voice note jáde tí Mohbad sọ pé Tó bá ti pọ̀ ń kọ́ mú Wùmí àtàwọn family.
Where's your water bottle? Ẹ kí ló wá ṣẹlẹ̀?
Ìyẹn so Wùmí, ìyẹn tí Wùmí máa sùn pọ̀ gan-an. Based on nǹkan tí Mohbad sọ yẹn.
Pé kí ni?
Èmi lè sọ pé Wùmí ló pa Mohbad. Torí Wùmí náà ló
Àwọn ò bá yín jiyàn. Ẹ lọ ro gbogbo ẹjọ́ yín ní kóòtù.
Mohbad tó bá ti
Ẹ lọ ro gbogbo ẹ̀ ní coroner. Ẹ yéé fi petition kéékèèké kó àwọn èèyàn lómi ọbẹ̀ jẹ mọ́. Ẹ yéé fi petition kéékèèké gba owó lọ́wọ́ public.
Tó bá ti gbé yín lọ sí kóòtù, ẹ kò ra mú tẹ̀lé lásán.
Àbíkẹ́ fi kiss kó àfi kiss ṣe mí léṣe.
Mr. Yomi, tó bá wá tún gbé yín lọ, owó lọ́wọ́ ẹ̀ ni. Because nǹkan tó fẹ́ sọ lè wá tẹ̀lé. Nǹkan tó fẹ́ sọ lè wá tẹ̀lé.
TB Kenny, TB Kenny, let me be honest with you. They don't have a low cost car. Kò tiẹ̀ jọ.
Go and bring the
Ó kàn mú wọn ṣe lé ní ọmọ pé wọn lè. Tí wọ́n bá fi lè gbé sí wọn mi ní level yẹn, opportunity to know and see them. We have a criminal case tó wà lẹ́nà. Wọ́n bá gbé mi lọ court lọ́wọ́ ara wọn. Civil suit ni. Ṣé ẹ get mi? Àwọn ò ní wá opportunity láti ní close kiri pẹ̀lú ọmọ kò léwu.
Abike, stop kissing you. I tell my husband for you.
Tó bá ti try ẹ̀ jẹ́ ní Èmi kan like based on that, èmi náà lè sọ pé wọ́n ló pa Mohbad.
No, Daddy.
Tí Wùmí bá fẹ́ fẹ́
Abike, Abike, you need to finish your food. Go and bring your plate.
Tí Wùmí bá tẹ̀ fẹ́ sue anybody, Mohbad ní kó lọ sue. Tó Mohbad jẹ́ ká mọ̀ pé tóun bá ti kú lẹ́nu, Wùmí ló pa òun.
Ẹjọ́ lẹ fẹ́ rò. Òrò kí ni gbogbo yín fẹ́ tà? Ẹjọ́ lẹ fẹ́ rò.
You are very correct, Jare, my dear sister.
Ẹ fẹ́ kékú.
Kiri kan white yẹn.
Kí ló tún kan? Kí ló tún kan kí white lọ́rọ̀ tó wà lẹ́yìn?
Tí ó wà ní
Ẹ stop, stop, má fi kí sì ṣe mí léṣe.
Ọ̀dẹ̀ máa ọmọ àpúrú ẹ̀ àwọn méjì àti ìjọba wọn tó ṣe yàrá yàrá yẹn.
My mama. My mama.
Wọ́n ṣe fún mi lórí down lẹ́nu ní pé fóònù ẹ̀ wà ní one department tó ní case ṣe ló sá lọ wọ́n gba èmi ní gbogbo wájú ń dòde àwọn èèyàn ọtí ní wàá bá mi káwá ní pé ṣé níbi ẹ̀ ti rí àwọn department Tẹ̀lé wá ní.
Ẹ stop.
Wọ́n wá mú mi jókòó dá mi dúró. Ó dùn yẹn ló dùn mí jù. Ẹ̀wọ̀n láti wo ikú lára Abẹ́òkúta mo débẹ̀.
Wèrè.
Mo ti wọ white, mo ti package.
Wèrè onírọ́, fídíò dà, fídíò evidence dà, wèrè. Wọ́n ti sọ gbogbo yẹn fún ẹ tẹ́lẹ̀. Wọ́n ti sọ gbogbo yẹn fún ẹ tẹ́lẹ̀. Ọlọ́pàá tó ń sọ yẹn fún ẹ, ọlọ́pàá tó ń bá ṣiṣẹ́ ni. Yọmí, ọlọ́pàá tó ń snitch tó ń sọ̀rọ̀ fún ẹ, ọlọ́pàá tí wọ́n ń bá ṣiṣẹ́ ló ń snitch tó ń sọ̀rọ̀ fún ẹ.
Yeah. My
You have a policeman there tó ń snitch pẹ̀lú ẹ, tó ń bá ẹ sọ̀rọ̀.
Ọ̀gá mi, good evening, sir. Yeah, in the case of
Yomi, ìwọ máa wà ní police station, wọ́n dá ẹ dúró. Ìwọ tó yẹ pé wà pẹ̀lú ọlọ́pàá gan, òun rí ìkọ́dọ̀ ọlọ́pàá. Ìwọ yẹn ló máa ń wà ní police station, ló ní ya fídíò tí ò ní sọ pé now justice we shall get, justice for Mohbad. I'm now at Ikeja, I'm now at Zone 2, I'm now at Panti. We are waiting for Wunmi. We did not see Wunmi, she did not show up. Ìwọ wà ní ṣe fídíò kò fi hàn gbogbo ayé.
To Prime Boy. They declare him wanted. So the police can also declare her wanted. So that is on that side.
Òun náà ni ẹ gbọ́.
Declare wanted pé kí ni? Pé ó sá fún, ó sá fẹ́ join the first place. Why are you bringing your food to me? Ṣé mi ni màá feed ẹ? How can you be so grown like this and expect me to feed you?
Marcel West Look at what is going on.
Abike, bring your food.
Then we go straight to court and meet the judge. Let's get this thing so that
That is a forceful arrest.
Check with the borders.
A forceful arrest ló fẹ́ ṣe. It is not going to be possible, Yomi.
Káwọn tó mú yẹn dúró. Then wọ́n máa bẹ̀rẹ̀ sí wá.
Yomi àgbàyà, àgbà òfò.
Easy láti kọ́ nílé bọ́ta sọ pé look at it o, they didn't allow me to come. They arrest me illegally and they say they abuse my fundamental rights. Kọ́ má máa dìyẹ.
Yomi àgbà òfò, tó bá ti bí ẹ̀dá lọ arrest ẹ̀ níbi tó wà.
Police cannot arrest that way. The only time police can arrest you is a different ballgame. It's when probably there is a distress call and you are found in action. But tó bá jẹ́ pé ló fẹjọ́ sùn, it is invitation. But when you try to ask smart, you go to court and the police will get one.
Yomi ṣe tún ti rí, ó tún ti ń twist ẹ̀, ó tún ti ń twist ẹ̀. Ó mọ̀ pé wọn ò lè kàn déédéé lọ arrest ẹ̀, ó tún ti ń twist ẹ̀.
Ṣèbí wọ́n ló ní kán fún ẹ ládírẹ́sì ẹ̀, wọ́n máa lọ arrest ẹ̀. Ó tún ti ń twist ẹ̀.
And if we have an information that she might have eloped or she's about to elope or some people are helping her. Ẹ mọ̀ gbogbo wọn kákan bọ́ sórí social media.
Evidence torí pé ó fẹ́ sá lọ́dà.
Even affecting her.
Yomi, olórí burúkú ni ẹ. Evidence porí pé ó ti di ẹrù tó ń sá lọ́dà láì ṣe Bobrisky.
Wọ́n tún jubilate pé AIG invitation in homicide case.
Láì ṣe bọ̀. Wọ́n náà ń jubilate wèrè.
There is no way with an NGO they will say that person can be allowed to stay for long.
Ẹ open your mouth.
Pàápàá Tọ́ba sọ pé nǹkan báyìí báyìí wà nílẹ̀ o, and we need to quickly take action.
Open your mouth.
So let's see tomorrow, by the special grace of God, ó pẹ́
Pack noodles now Èèyàn máa tó oúnjẹ fún yẹn tí màá máa rojọ́ kẹ́ tó jẹ́. Oya, pack noodles. Pack more noodles now and put some plantain and egg on it.
So whatever it is that made her not to come today, that means she just shot herself in the leg. And then we'll be looking for her.
Yeah, put some egg.
Ẹni tó bá help wá gbà yẹn tó fún wa ní information láti lè rí.
Put egg. You finish the plantain, right? Yeah, put egg.
Like time yẹn, nobody will say, "Can you imagine? They are trying to persecute her. Why can't they invite her?" Kini kan? It's because she refused to honor the invitation. And people said she will continue to dishonor the invitation because they asked her not to. So she found out more, yeah. We have the evidence. And that is enough. So ẹ máa wò sí káyọ̀ ètè rí ẹ̀ níbi ní kúrò ní zone 2 yẹn. Màá ti takú sáwọn ọlọ́pàá yẹn lọ́rùn. Bóyá rọ̀.
You cannot continue to petition when a case is an open case. Even the IGP mentioned it. He updated about it.
Before the next person will
The IGP updated about it that you cannot continue to petition when a case is already in the court. Kó kórí burúkú lọ. Ah, ó ga o. Ó máa ń da kéèyàn mọ̀ra ìtẹ̀. Ó máa wèrè ń polówó fíìmù. Wọ́n dárúkọ ibi ọmọ. Ẹ jẹ́ kí n mute. Kí lẹ sọ mà? À ń gbọ́ yín mà. Wọ́n ṣe ibi ọmọ, wọ́n dárúkọ placenta.
Sisi Yomi wá pé ó ṣàwá o, ó fẹ́ ṣe fíìmù, nǹkan tó ṣe Sisi Yomi nìyẹn.
Mọ́mí ọ̀rẹ́, àwọn fíìmù oní kámẹ́rà 2D, 3D tó máa ń ṣe. Tí fíìmù
Ó fẹ́ lọ Netflix ẹ̀ tó máa fi rẹ̀ wé kọ́lá ọdún la ṣe.
Ah, wèrè. Ẹ notice, wọ́n dárúkọ placenta nínú fíìmù Mohbad. Yomi náà ó gbé fíìmù ibi ọmọ jáde.
Nígbà tí wọ́n ní wàhálà tó wá lọ ṣe fíìmù tó pè lọ́kọ̀ Ìyábọ̀, ó wá lọ gbé fíìmù jáde, fíìmù yẹn lọ́dọ̀ ọ̀dọ́ báyìí kó tó ní kí wọ́n sọ pé kó delete ẹ̀. Wọ́n wá ń wá ká Lagos State, wọ́n wá ká fẹ́ràn wọ́n petition ẹ̀ náà, wọ́n fi kíní kan ká charges lé lórí. Ó wá sá wá sí UK gbà yẹn, ó sá ẹ títí Yọ̀mí, ó tún fẹ́ rán bàbá Mohbad lọ sẹ́wọ̀n.
So ó ṣe fíìmù ńgbà tí bàbá Ìjẹ̀ṣà yẹn náà, ó ṣe fíìmù ńgbà yẹn náà.
Bàbá Ìjẹ̀ṣà yẹ, ó ṣe fíìmù kọkọ Ìyábọ̀, gbogbo sórí yẹn ni ó ṣẹlẹ̀. Orúkọ ọmọ yẹn, orúkọ everybody ló lò, ọmọ tó lò fi tọ́kọ wọn ṣaṣẹ́wó fún Ìyábọ̀ ló porúkọ ọmọ yẹn. Ọkọ Ìyábọ̀, wọ́n padà yọ fíìmù yẹn, ó yọ fíìmù yẹn kó nítorí pé ó ti ní wàhálà ló ṣe yọ fíìmù yẹn kó lórí YouTube nígbà yẹn, láyé ìgbà yẹn.
Ẹ imagine.
Bàbá Ìjẹ̀ṣà lẹ́wọ̀n.
Ẹ imagine, ó tún ti ń ṣe inú eléyìí náà, ó pè é níbi ọmọ. Nígbà tó bá ṣe tán pátápátá, á ṣẹ̀ wá ṣe fíìmù tó máa pè ní Mohbad.
Ẹ wá sọ pé Mohbad, àwọn náà fi họ́nà Mohbad ìyẹn náà wà òkè alájẹ.
Ẹ mọ̀ nǹkan tí ó tún máa ṣe fún Jòsí, tí Jòsí ò fi ní lè sọ̀rọ̀, á lo Jòsí inú ẹ̀ àṣàwọn kárátà ẹ̀ forget. Jòsí kẹ́ inú ẹ̀ máa dùn pé òun celebrity, òun náà ti ń ṣe fíìmù.
Kò mọ̀ pé báyọ̀ òun jẹ́ ni. Àìbóyè ṣe nìyẹn. Nígbà táwọn èèyàn fẹ́ ran bàbá Sùwé lọ́wọ́, òun náà ló pa gbogbo ẹ̀ jẹ́ tó pa tó Sisi Yomi, àwa mọ̀ dáadáa lórí Facebook. Customer dáadáa ni.
Ẹ imagine.
Customer dáadáa ni Sisi Yomi.
So ó ti wà nú ẹ̀ tipẹ́.
Customer dáadáa ni.
Ẹwà tí Àbíkẹ́ wọ́n ní ẹbí alọ́ba. New film tí Yomi máa ṣe síta, ẹbí alọ́ba ló ń jẹ́.
Àbí kò ní bọ́sẹ̀ alámàlà.
Àbí bọ́sẹ̀ alámàlà lórí burúkú.